المعاصي تزيل النعم.
Ó kù ìṣẹ́jú 10 tí mo fẹ́ dìde.
إذا كنت في نعمة فرعها
Ọlọ́pàá ti jòkó dè mí nísìn.
فإن المعاصي
Ṣùgbọ́n kí n tẹ́ yín lọ́rùn,
Bẹ́ẹ̀ni.
kí wọ́n ṣe sọ́ọ̀rì, ó yàtọ̀ kí n bà yín nínú jẹ́ lọ.
Allahu Akbar.
تزيل النعم.
Torí tá a bá charity begins at home.
Bẹ́ẹ̀ni.
Tá a bá lọ lọ ilé là ń bọ̀.
Lílà ń bọ̀.
Tí ẹ bá ti fẹ́ẹ̀lì primary, kó má lè fi secondary mọ́. Tó bá ti fẹ́ẹ̀lì nílé, ìta ò ní ṣe gbé fún ọ.
Ìwà dàdú. Ẹgbẹ́.
إذا كنت في نعمة فرعها
Àbí jíkà ọmọ rẹ ó rí ọ bí bàbá.
Bẹ́ẹ̀ni. Bàbá.
Kí wọ́n ní bàbá àwọn ló dáa jù láyé.
Allahu Akbar.
Ẹ gbọ́, ọwọ́ àna ọmọ fojú rẹ fi wá yíbò, bàbá olórí ibú ni wọ́n ni.
Allah.
Ayé ò ṣerú èyí mọ̀.
Ah.
Ọwọ́ fi kùmọ̀ lé ọmọ nípa kan, ó wá fi dákú. Nígbà tó fowó rà á, kò jẹ́ ọmọ yìí.
فإن المعاصي
Ẹlòmíà gbé kòkòrò ajẹmọ́mọ lórí.
Allah.
Inú òsì wo ní bí ọ ní sinú bí?
آمين. فإن المعاصي
Wòmí lára tí máa túlé mọ́ yẹn lórí àlẹ́gádọ̀. Bẹ́ẹ̀ bá lè bínú jù kò ní rọmọ sí.
الله أكبر.
Ọmọ ló pìfà kó máa lọ lélẹ́jú kó bá rẹ̀ nájú lọ. Tó o bá ti jòkó ìta tọmọ rẹ bá ti lè wọlé tó lọ sùn, bàbá burúkú ni ọ́.
الله.
Ọmọ ẹni máa gorí ẹsẹ̀ ẹni ni.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ọmọ bàbá àfi sí nìkan bí ọmọ kékeré báyìí ni Ọlọ́run tí ó dàgbà.
Àmín.
Tiwantiwa ti sáà ìdílé alẹ́ ìjọba ní lèmọ́mù lèmọ́mù. Ẹnìkan ní kó ní káì, mo ní kó ṣe káì.
Káìbò wọ́n ṣàkúrú àwọn aṣèrú.
Ẹ jí kó pè mí bẹ́ẹ̀, wọ́n fi rántí wa tá a bá lọ. Èèyàn ṣe máa kanra mọ́mọdé. Ọ̀rọ̀ búrẹ́dì ọ̀wá ń jẹ́ lọ́rọ̀ rẹ jú, ọmọ rẹ wọ́n ń tàdí mẹ́ga, bàbá òde àti máa ń jẹun. Wọn mo ní wá bẹ ọ̀rẹ́ méjì tiẹ̀ ní, sáìsì tiẹ̀ ní, ìwọ kékeré ní. Wọ́n á fọjú orí sí kòbókò, ẹ̀rí wèrè.
Ní ó bá jẹ yóò tán chéjì.
Yóò wá sọ fọmọ, lọ mú ẹgbàá tiẹ̀ tí mo fi ń nà. Ọmọ kọ̀ọ̀kan náà ti mẹgbàá tiẹ̀.
Ọmọ bisikíìtì mú.
إذا كنت في نعمة فرعها
Ìkànnì ọmọ mi túbọ̀ ẹ̀mí kan, ó wá fẹjọ́ bàbá rẹ̀ sọ mí dùn ní. Ó ní bàbá, dáàdì mi ní kí n má dà yín láàmú ọmọ. Ọ ní mo ní máa dà mí láàmú. Bàbá rẹ̀ ò gbọ́n ni wọ́n lọ gbọ́n. Tó bá tún wá yọjú wá ní bàbá rẹ̀ yóò wá ní bàbá ń padà bọ̀, dáàdì mi wà lọ́dọ̀.
إذا كنت في
Bẹ́ẹ̀ ni ìjẹ̀mọ́, táànù bá súnmọ́ àtó bí a, bó láti lálùbáríkà wọn jẹ.
Allahu Akbar.
نعمة فرعها
Tí ẹ nìyẹn, ìyá ọmọ tí ìfowókọ rẹ̀ hàn wò mí dáadáa, kò sí pa lóde, kò sí gìrìgìrì.
Bẹ́ẹ̀ni. Yá yá àbẹ́yì. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ nìkan bá ní kinní kan wà lóde, wọ́n kàn lù bí aṣọ òfin ni.
Bẹ́ẹ̀ni.
Yóò pàdé àwọn aládàpọ̀, ẹni tó ti mú nǹkan gò mẹ́rin kó tó súnmọ́, lòun máa ṣe é ṣe kú ṣe bí àti ẹ̀ńkan lé. Ní wọn ni ẹ má pààyàn ń tọ́ wa lọ rí o. Ọkọ rẹ ti ń yọ ọ́ lóṣù wọn náà ti Ọlọ́run, ọ̀ pàdé katakata tí ò bá tiẹ̀ jẹ́.
Bẹ́ẹ̀ni.
فإن المعاصي
Bàbá aṣọ tá a fowó rà ìlòkulò la máa lò ó.
Kúrò ní.
Obì tí bá yan àlè lókulò ni wọ́n lò ó. Tọ́rọ́kọ rẹ tí ń fún lóúnjẹ kọ́, wèrè kan ló kẹ́ pàdé.
Allahu Akbar.
Yóò mọ kan níbi ilé.
Ẹ ń jígà.
تزيل النعم.
Yóò tún máa ṣe wèrè lórí ẹ̀. Bí ẹ̀sìn tó já tó fẹ́ sá lọ.
فإن المعاصي تزيل النعم.
Wò mí, kò sí tó perfect.
Bẹ́ẹ̀ni.
Ọmọ mi ní ẹ sọgbọ́, máa mánéjì ọkọ rẹ lọ. Ayé gan á mánéjì ẹ̀ tá a fi kú ni. Bẹ́ẹ̀ bá lóun wá tó dáa tán kò ní rí tó dáa tí ì kú. Ọbẹ̀rẹ̀ pọ̀ fẹ́ jẹ òkú èkó, ọkọ rẹ̀ sì rà sá wa. Ṣèbẹ́ jalè jáńjẹ́.
Àbí?
Jẹ̀yìn náà.
Tayọ̀tayọ̀.
Òwà bí o jẹ́ òkú èkó mo béèrè. Ìyá má jẹ́ ń sun.
Ó kú bàdàgà.
Ẹ̀yin ìpẹ́ẹ́rẹ́ Adélébọ̀ tẹ̀wá bí wà sí ti ń ṣe fún yín. Ẹ ti ń béèrè nǹkan ẹ fẹ́ ní nǹkan tán yẹn díẹ̀díẹ̀ lèyàn máa dé yẹn. Ẹ lọ jí àtàyà wa jẹ kẹ́lẹ́ bá àjọrọ̀ tí ẹ jẹ. Ọ̀kàrẹ̀ èrì máa ṣẹ̀ bó lọ wí jèrè.
إذا كنت في نعمة فرعها فإن المعاصي تزيل النعم.
Bàbá ẹ̀yin ẹ sọ́yìn. Allah máa ń sẹ̀rí lóde o.
Wasallam.
Ó kù ṣẹ́jú 3 tí wọ́n ti gbó kọ́mọdáre ní dìde.
فإن المعاصي تزيل النعم.
Ẹ̀yin obìnrin tí wọ́n bẹ ní náà, ẹ má provoke ọkọ yín mọ́.
Ọkọ̀ ilé àmọ́.
Ẹ má dà wọ́n láàmú, ẹ ti rí ibi ìjòkó. Ẹ lọ bí ẹ tí ò láàyè. Wọ́n tẹ́sí wọn tí wọ́n kú ni.
Allahu Akbar.
Ìyá Jẹ̀lílì kólé, mo sì lè gbowó àdúrà náà rẹ, ọkọ rẹ ti sán gbóná wíjì rẹ.
فإن المعاصي تزيل النعم.
Ẹ yòówù níbi ó sì dùn mí.
Sallallahu alayhi wa sallam.
Wá sí tiẹ̀ nìyẹn.
نعم.
Bẹ́ẹ̀ni.
Gbogbo tọkọ rẹ bá fún ọ tí ó tẹ ọ lọ, ọtún mówó wá ní.
فأحافظ
Dúró dúró, ọmọ tó jẹ gbà, ọmọ mi ló fún ọ.
Bẹ́ẹ̀ni.
Òun ló fi rán ọ sí mi.
Bẹ́ẹ̀ni. Abu Jalili.
Òun ló fún ọ, òun ló fún ọ.
Owó tábù ọmọ kéré sí lórí náà.
Lọ jòkó pẹ̀lú borí yẹ́lò rẹ.
Ọmọ kéré lórí náà.
فأحافظ عليها بشكر الله.
Fàyínà ìlàhà.
فإن الإله سريع النقم.
Ó lẹ́yìn obìnrin tí ẹ wà bí ẹni náà. Gbogbo tó kọ yín bá fún ẹ máa jẹ́ pẹ̀lú ìdùnnú. Kẹ́ ẹ máa fọpẹ́ fọ́lọ́run. Oúnjẹ ọkọ ìbá jẹ́ ₦10, ó yá jójo lórí ibú 1 million lọ.
Allah. Rahmatullah.
Ẹ máa yọnu. Ṣé kí n fún yín lóògùn tí a fi gbádùn ẹni kíni? Ẹ má nàgà wo yàrá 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 tọkọ yín fẹ́ yín sí ni ẹ máa wò.
Ní ìdarí pẹ́.
Ẹnìkan wá tó abọ́ 50 kódà ńgbà tí wọ́n ra aṣọ ọ̀tẹ̀ fi ń gbé ọmọ 120,000 lọ́ra wọ́n yọ̀dọ̀ kọ ní í ṣe. Ẹ̀yin ẹ lọ ayé tọ́lọ̀ ń kọ fún yín dédé tọ́lọ̀ ń bá kọ ní ẹ lò. Kẹ́mọ́ ti kékeré nífọ̀pá tó ga. Ẹ wá ń lọ sọ alábọ́ ọlọ́fẹ́ ra sẹ́tì abọ́ sẹ́ẹ̀tì 21 kí lẹ̀ kó bẹ.
Àbí?
Ń tẹ́ ní kóbìnrin ó ní tó lè burú jù yàrá gúdúgbẹ́ tí wọ́n fẹ́ sí ibùsùn kó wọ́n bá bó lámùjẹ tí a bá ń ṣe gbogbo tí wọ́n ṣe fún ibùsùn.
Tọ́ba wọ́n mọ́.
Ìwọ ló wá mọ ẹ̀yọ́ ọba lé.
فأحافظ عليها بشكر الله.
Ẹ tẹ̀lé mi kó sì ní kórópọ̀tù tó lè máa fi ṣe ẹ̀wà àti ráìsì.
Àbí?
Kó sì sí báwò kó bá gàrí kó bẹ́lùbọ́ díẹ̀ kó bá sẹ̀mú wíìtì díẹ̀ ayé ti parí síbẹ̀. Gbogbo yòókù fìtínà tù ni. Tó bá ti lè rí nǹkan jẹ tó owó lọ́wọ́ kódà kó lè pé sẹ̀mó tẹ́ sè ẹ sáré rà lójú ẹsẹ̀ ẹ sá ti jẹun.
Àbí?
Èwo ni kò sóúnjẹ lẹ́sẹ̀ kò sóúnjẹ lẹ́nu. Ẹlòmíín bẹ́ẹ̀ dé tó bá pa ni wọ́n fi ṣe bẹ̀. Ajura wa lọ. Àwọn kan gé ẹran sínú deep freezer bí èèyàn ẹ má wù àwọn bóyá wọ́n ń jí ni. Ọkọ rẹ ń jí orúkọ ládùúgbò. Dákun ìyàwó mọ́tò orúkọ rẹ lẹ o. Àwọn wúrù wọn pa mọ́tò jí ẹrẹ rẹ bó lọ sí.
إذا كنت في نعمة فرعا فإن المعاصي تزيل النعم.
Ó ti kù sẹ́jú 10 tí ń dìde tí ó ti pé tí ń dìde ọlọ́pàá ti jòkó dè mí.
Akramakumullah.
Ṣùgbọ́n tí wọ́n á ní wọ́n ń sèkó mọ ọmọ ni wọ́n ní bínú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Fúnra bíi amọ̀ làwọn náà orúkọ ọmọ tó lọ fún wa.
Tọ́ Haji Nasiruddin.